Káàbọ̀ padà, gbogbo ẹ̀yin aráalé. Ní báyìí, a ó máa kọjá lọ sí abala eléyìí tí a fi máa kásẹ̀ ètò ńlẹ̀ fún tòní. Ó ní a pè ní abala bó ṣe ń lọ. Gẹ́gẹ́ bá a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò, abala bó ṣe ń lọ òun náà la kán lò báyìí. Àlejò wa sì ti wà níjòkó pẹ̀lú wa tó ẹ̀ lónìí. Oní nǹkan òun là ń jẹ́ ṣé o. Bẹ́ẹ̀ ni, àlejò wa, àwọn wọ́n ti jẹ́ ẹni tí ó ti fìgbà kan jẹ́ olùkọ́ nílé ẹ̀kọ́ girama, tí wọ́n sì ṣiṣẹ́ dé ipò àgbà nílé ẹ̀kọ́ girama, ìyẹn ipò àwọn tó ń ṣe àmójútó ìdarí ètò ẹ̀kọ́ ní àwọn ilé ẹ̀kọ́ girama tí wọ́n ń pè ní principal. Àwọn ni wọ́n wà pẹ̀lú wa. Orúkọ àlejò wa ni Ìyáàfin Olúwafúnmiláyọ̀ Ọ̀jẹ́bọ̀dé. Ẹ káàbọ̀ sórí ètò wa.
Ẹ kúlé, alàgbà. Ẹ ṣé gan.
Olóòtú, ẹ káàárọ̀.
Olóòtú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, àlejò wa. Ẹ ṣeun púpọ̀ tá a pè yín tẹ́ ẹ jẹ́ wa.
Ṣé dáadáa ni a bá yín?
Àlàáfíà la wà.
Ṣé àkókò ìfẹ̀yìntì, ṣé kò fi bẹ́ẹ̀ máa dàbí ẹni pé ọwọ́ dilẹ̀ ju bó ṣe yẹ lọ?
Ah, Ọlọ́run ò jẹ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Torí yàtọ̀ sí pé ẹ̀kọ̀ọ̀kan báyìí tá bá pè wá láti wá sọ̀rọ̀ níbì kan tàbí òmíràn, ó lè má jẹ́ ẹ̀rọ tẹlifíṣàn. A tún ń ṣiṣẹ́ Olúwa pẹ̀lú ẹ̀ láti lè jèrè ọkàn sínú ìjọba Ọlọ́run.
Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ àwọn ọmọ wa. Bẹ́ẹ̀ ni, pàápàá gbogbo bí nǹkan ti ṣe ń lọ láwùjọ ètò ẹ̀kọ́, nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni o, nílé ẹ̀kọ́ girama ni o, àti ní àwọn ilé ẹ̀kọ́ gíga. Bẹ́ẹ̀ ni, a rí ọ̀pọ̀lọpọ̀ ìwà tó ń jẹyọ ní àwọn ilé ẹ̀kọ́ wọ̀nyí lọ́wọ́ àwọn olùkọ́ àti lọ́wọ́ àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ ní inú ilé ẹ̀kọ́. Eléyìí ni a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀. Kókó tí a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, ó ní ìwà ìbàjẹ́ ní ilé ẹ̀kọ́ wa àti ọ̀nà àbáyọ. Ìwà ìbàjẹ́ ní ilé ẹ̀kọ́ wa àti ọ̀nà àbáyọ. Ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí.
A dúpẹ́ o, olóòtú.
Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ níbi tí yóò ti rọrùn. Ilé ẹ̀kọ́ nígbà yẹn, ní ìgbà tí a lè sọ pé ní ìgbà tó ti pẹ́ sí àkókò yìí, ẹ dákun, àwọn ìyàtọ̀ wo ni ẹ ti rí nígbà tí a lè sọ pé ilé ẹ̀kọ́ rèé tí ẹ̀yin jẹ́ akẹ́kọ̀ọ́ àti ìgbà tí ẹ̀yin wá jẹ́ olùkọ́? Kí la ti ṣe lè gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn?
A dúpẹ́ púpọ̀, olóòtú. Nígbà táwa jẹ́ akẹ́kọ̀ọ́, a mú ẹ̀kọ́ ní ọ̀kúnkúndùn. Tí n bá fẹ́ ṣàpẹẹrẹ ìgbé ayé mi, bàbá mi, nígbà tí mo wà lọ́mọdé, wọ́n fẹ́ràn mi púpọ̀. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí mo kàwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tán, wọ́n ní kí wọ́n á lọ tààrin tí wọ́n ń pè ní modern school ńgbà yẹn, kí n bá lè ṣe teacher, olùkọ́. Wọ́n nítorí pé olùkọ́ máa ń ní ààyè fún ọkọ, fún àwọn ọmọ, fún mọ̀lẹ́bí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, fún òbí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nǹkan tó wà nínú ọkàn tèmi gbà ni pé kí n jẹ́ agbẹjọ́rò, torí Ọlọ́run ràn mí lọ́wọ́ pé mo mọ̀wé gan. Mo mọ̀wé gan, mo jẹ́ ọmọ tó jáfáfá nídìí ẹ̀kọ́. Ṣùgbọ́n bàbá mi kọ̀. Ẹkún mo máa ń sun gbà yẹn. Ńṣe ni ìyá mi ń sáré kiri pé kán ṣáà lè tọ́ mi nílé ìwé, torí àwọn tó kù wọ́n fẹ́ láti lọ ilé ìwé, ṣùgbọ́n èmi sì fẹ́ kàwé sí kí n sì dágbẹ́jọ́rò. Bàbá mi wá ẹ̀kọ́ ọ̀fẹ́ fún mi nílùú Oǹdó yìí. Ìgbà tí bàbá wa Gani Fáwẹ́hìnmí sì wà láyé ńgbà yẹn, wọ́n oríṣiríṣi ọ̀nà, ṣùgbọ́n wọn ò fún mi ní ẹ̀kọ́ ọ̀fẹ́. Kò sẹ́ni tó fún mi lẹ́kọ̀ọ́ ọ̀fẹ́. Bàbá mi sì rèé, àtàpàtà dìde ni wọ́n. Ṣùgbọ́n ìwé ṣá, mo sọ pé mo máa kà. Ìgbà kan tilẹ̀ wà tí bàbá mi sọ pé ẹ bá ń kìlọ̀ fún Fúnmiláyọ̀ o. Àwọn èèyàn máa ń sọ pé ẹ̀kọ́ àkọ́jù, ẹ̀kọ́ àkàjù, ó máa ń yíyàn lórí. Mo lórí tèmi ò ní yí o, wọ́n kàwé yìí o, ìwé mo wáyé wá kà o. Títí títí tọ́lọ́run fi ṣe, tọ́lọ́run yọ̀ǹda fún mi. Àwọn ọmọ tá a sì kọ́ nílé ìwé, a rí pé wọ́n ní ìgbà tiwa náà tá a tún ti di olùkọ́ tán, a rí pé àwọn ọmọ tá a kọ́, wọ́n fi ara balẹ̀ láti kàwé. Àwọn agbẹjọ́rò, oníṣègùn òyìnbó, onímọ̀ ẹ̀rọ lóríṣiríṣi láti kọ́ nílé ìwé. A rí pé wọ́n ń ṣoríire lónìí, wọ́n múra sí ẹ̀kọ́ wọn. Ọmọ mi kan ní ọdún tó kọjá rán ọ̀rẹ́ ẹ̀ kan sí mi. Ó ní kó lọ bá mi pé nígbà tí wọ́n bá ṣiṣẹ́ tán, nítorí èdè Gẹ̀ẹ́sì mo kọ́, mo sì tún kọ́ èdè Yorùbá, mo tún kọ́ literature ní Yorùbá, literature ní èdè Gẹ̀ẹ́sì náà, mẹ́rin mo ṣiṣẹ́. Ó ní ìyá yìí pé tí táwọn bá ti ṣe iṣẹ́ tán, pé màá tún wá pè òun sí ilé ìkàwé, torí ibẹ̀ mo máa ń fẹ́ jókòó sí, torí mi ò fẹ́ràn láti máa bá wọn gbọ́ yìí sọ yìí. Bẹ́ẹ̀ tí máa wà ní ilé ìkàwé yẹn, mo lè kàwé tó wù mí gbogbo nínú àwọn ibi tá a tòwé sí. Ó tún ràn mí lọ́wọ́. Ó ní màá ṣẹ̀ wá tó wá pé òun sínú ibẹ̀ yẹn pé màá wá máa ka òun, máa kọ́ òun. Èmi sì ti gbàgbé ń tèmi o. Bó ṣe rán ọ̀rẹ́ yẹn kan sí mi nìyẹn ní ọdún tó kọjá. Ìlú òyìnbó ló wà. Ìbáàdí bá dárúkọ ẹ̀ lónìí, gbogbo yẹn ló máa mọ̀, ṣùgbọ́n mi ò fẹ́ dárúkọ, mo forúkọ bò láṣìírí. Ó jẹ́ dókítà òyìnbó lónìí, ó sì jẹ́ ògbóǹtagìrì láàrin àwọn olóṣèlú ní ìlú Oǹdó yìí. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ láti kọ́ bẹ́ẹ̀. Mo bẹ̀rẹ̀ iṣẹ́ ní 1978. Nígbà tí mo sì máa bẹ̀rẹ̀ iṣẹ́, ilé ìwé ẹ̀kọ́ gíga tàwọn obìnrin, Monicass, mo ti kọ́kọ́ ṣiṣẹ́ ọdún 2. Ó lè pé mo ṣẹ̀ wá lọ sí Adéyẹmí fún NCE.
Láti lọ kẹ́kọ̀ọ́ sí.
Bẹ́ẹ̀ ni, láti lọ kẹ́kọ̀ọ́ sí ẹ̀yìn wa, mo ṣe lọ ṣe degree, ṣe gbogbo ẹ̀. So ọwọ́ ta fi mú ẹ̀kọ́ ńgbà yẹn, a ti gbà pé ẹ̀kọ́ ní àtùpà ìmọ́lẹ̀ sí ayé wa, pé ẹni tí ò bá ti kàwé, pé inú òkun ló wà. Òótọ́ sí títí di sísìnyí, lẹ́yìn ìgbàlà ọkàn ènìyàn, ẹ̀kọ́ ìwé òun ló kàn.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. A dúpẹ́ lọ́wọ́ yín fún bẹ́ẹ̀ ti ṣe bá wa dáhùn ọ̀rọ̀ ọ̀hún. Tá bá ní ká wo àwùjọ wa lónìí, a máa rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́, yálà iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni o tàbí ti ilé ẹ̀kọ́ girama, a máa rí pé àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí, ara wọn ò balẹ̀. Irú eléyìí tẹ́ sọ pé ara yín balẹ̀, ó wù yín pé kẹ́ ẹ kẹ́kọ̀ọ́, kẹ́ ẹ ṣáà kọ́, kẹ́ ẹ kọ́, kẹ́ ẹ kọ́ sí. Àmọ́ nísìnyí, ara àwọn ọmọ tó jẹ́ pé ọkàn wọn ò tiẹ̀ ṣí sí kíkọ́ ẹ̀kọ́, àbí pé bóyá kán làkàkà láti rí wípé àwọn náà gòkè àgbà nínú ètò ẹ̀kọ́ wọn. Ṣé ká ní wípé àwọn olùkọ́ ni ò làwọn lóye tó bẹ́ẹ̀ ni? À ń ṣe ká sọ wípé òbí gan-an ni ò fún wọn ní àwọn ìdánilẹ́kọ̀ọ́ tó lè jẹ́ kí wọ́n nífẹ̀ẹ́ sí ẹ̀kọ́, àbí ibo lẹ rí pé ó ti mẹ́hẹ̀?
Ẹ ṣé, olótùú. Oríṣiríṣi ọ̀nà ni nǹkan ti mẹ́hẹ̀ wá. Láyé ìgbà tiwa yẹn, a rí wípé tá a bá lọ léèwé, inú wa máa ń dùn ni. Kí n tó bẹ̀rẹ̀ léèwé báyìí, àwọn ọmọ bàbá tó ní tó fún wa ń légbà, ayálégbé ni wá, àdúgbò yìí náà sì ni. Máa jókòó síbi ẹsẹ̀ àwọn ọmọ wọn tó máa ń ṣe àwọn iṣẹ́ àmúrelé wọn ni. Ibẹ̀ mo ti kọ́ 1 2 3, ibẹ̀ mo ti kọ́ ABC. Kí n tó wọlé lọ, kí n tó lọ bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, mo ti mọ gbogbo nǹkan wọn yẹn. Mo ti mọ à ń sọ ọ̀rọ̀ pọ̀, à ń sọ wẹ́rẹ́ fi tú méjì mọ́ méjì kó di mẹ́rin, gbogbo nǹkan wọn yẹn mo ti mọ̀. Ṣùgbọ́n a rí wípé lónìí kò rí bẹ́ẹ̀. Àwùjọ wa pẹ̀lú nǹkan tó ń fa ìṣòro bá ẹ̀kọ́ wa. A rí pé ìjọba gan pàápàá, ìhà tán kọ sí ẹ̀kọ́ kò dára tó. Ní ìgbà yẹn, iléèwé bàbá wa Awólọ́wọ̀ làwa lọ. Wọ́n fún wa ní kọ́ọ̀pù ọ̀fẹ́ wálé, wọ́n fún wa ní lẹ́ẹ̀dì ọ̀fẹ́, wọ́n fún wa ní oríṣiríṣi ìwé ọ̀fẹ́, oríṣiríṣi nǹkan, àsanwó iléèwé. Ṣùgbọ́n lónìí, a rí i pé ìjọba ń gbowó gbogbo owó iléèwé. Ó tilẹ̀ dára, ebi kan gba lè fi tún iléèwé ṣe ni. Ṣùgbọ́n kò sí kóríyá, kò sí kóríyá fún olùkọ́, kò sí kóríyá fún àwọn ọmọléèwé pẹ̀lú, kò sì sí àmójútó àwọn òbí, torí pé bùkátà ti fẹjú ju ti àtẹ̀yìnwá lọ. Káwọn òbí tó jí báyìí, wọ́n ti mọ. Òbí mi ò tiẹ̀ mọ̀ bóyá ọmọ ẹ lọ iléèwé àbí ò lọ. Òbí mi kò bìkítà bóyá ọmọ wẹ̀ àbí ò wẹ̀. Ó ti gbọ̀nà ọjà oko lọ, ó ti lọ sóríṣiríṣi ọ̀nà láti rówó mú wálé. Ìgbà tó máa tún bọ̀, tó máa mówó ọ̀hún wálé náà, owó náà ò tún ní tó nǹkan kan. Àwọn nǹkan bẹ́ẹ̀ wọ̀nyẹn, ó máa ń kó ìrẹ̀wẹ̀sì bá àwọn ọmọ iléèwé ni. Tí wọ́n bá ti wá sí iléèwé tán, wọ́n tún wá láwọn ẹgbẹ́kẹ́gbẹ́ tán tún máa ń kó. Tí wọ́n sọ pé, "Báwo ni ilé yín ṣe? À ṣé o jẹun láàárọ̀?" "Tí jẹjàre." "À, ok, jẹ́ kí fún ẹ ní kinní kékeré, sáré lò ná, oúnjẹ wà ní báàgì mi." Wọ́n tiẹ̀ tún ti lè rẹ́ nǹkan kan sínú búrẹ́dì tán tán láwọn fi tọrẹ, tán fi ń yí ọpọlọ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ wọ̀nyí. Oríṣiríṣi àwọn nǹkan báyìí òun ló ba ẹ̀kọ́ wa jẹ́.
Ẹ ṣeun. Bí a bá wo àwùjọ wa, pàápàá ní àwọn ilé ẹ̀kọ́ ti girama, a rí èyí tó ní ṣe pẹ̀lú ìhùwàsí lóníranran tí kò bá eléyìí tó ní àfojúsùn àti ṣe àṣeyege nínú ètò ẹ̀kọ́ tí kò bá dọ́gba rárá rárá. Níbo ni àwọn nǹkan wọ̀nyí ti bẹ̀rẹ̀ gan-an? Ṣé láti inú ilé ni, àbí ńgbà tán délé ẹ̀kọ́, àbí báwo?
Àdúpẹ́, olóòtú. Gbogbo nǹkan tẹ́ fẹ́nu bà yẹn náà ló ń ṣiṣẹ́ pọ̀ fún nǹkan tẹ́ sọ yẹn, tí wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ fún àwọn ìwà ìbàjẹ́ tó wà láàárín àwọn akẹ́kọ̀ọ́. Mo ti sọ ṣáájú, òbí tí ò ní àkókò fún ọmọ, Jẹ́ pé kí là á jẹ, kí là á mú ni wọ́n ń bá kiri. Àwọn ọ̀rẹ́ tó sì wà níléèwé pàápàá, ọ̀pọ̀lọpọ̀ ní wọn ó yẹ pé àwọn òbí tiwọn náà ò bìkítà irú ìwà tó ń hù. Ọmọ tó ń lọ iléèwé tó kó aṣọ ṣẹ́ẹ̀tì tó kó jáde nínú ṣòkòtò tó fàyà lẹ̀, ẹlòmíì ò ní kò ní bẹ́líìtì, níṣẹ́ náà máa fọwọ́ fa ṣòkòtò. Yorùbá sì sọ wípé ẹgbẹ́ ẹyẹ òun lẹyẹ máa ń wọ́tọ̀. Nígbà tó bá sì ti rírú àwọn ẹgbẹ́ bẹ́ẹ̀, ọmọ mi fóònù wà lápò ẹ̀ nígbà tó ń lọ school. Nígbà tó bá délé ìwé tán, nígbà tí olùkọ́ bá ń ṣiṣẹ́ lọ́wọ́, fóònù yẹn náà máa tẹ̀. Òun náà máa oríṣiríṣi àwòrán, oríṣiríṣi bí a jẹ́ ń sí ìdí àbí mi ò mọ nǹkan tẹ̀tẹ̀ tó wá ń pè báyìí, ẹgbẹ́kẹ́gbẹ́ lójúkorojú, ẹgbẹ́kẹ́gbẹ́ lórí fóònù, ẹgbẹ́kẹ́gbẹ́ lórí ẹ̀rọ amóhùnmáwòrán, oríṣiríṣi nǹkan báyìí òun ló kó bá ẹ̀kọ́ wa. Kò jẹ́ káwọn ọmọ ó fojú wọn láfojúsùn kankan pé nǹkan báyìí mo fẹ́ dà nínú ayé. Àti pé àwùjọ wa ti ní ṣe pẹ̀lú owó, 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 ìfẹ́ owó ti pọ̀jù báyìí. Ẹ̀rọ ọmọ ọdún 11, ọmọ ọdún 10 mi ó ti kọ́lé, ọmọ ọdún 18 ó ti kọ́lé, ó ń lo káà bọ̀gìnì bọ̀gìnì. Àwọn ọ̀rẹ́ tó bá ń rí ńkọ́, àwọn aládùúgbò tó bá ń ríru ọmọ bẹ́ẹ̀ ńkọ́, kí lẹ fẹ́ kí wọ́n ó ṣe? Àwọn náà pàápàá ibi tọ́kàn wọn máa wà nìyẹn. Ìfẹ́ owó òun ni gbòǹgbò búburú gbogbo. Torí náà ìfẹ́ owó ti bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Àwọn ọmọ wa ò làkàkà láti jẹ́ nǹkan nípasẹ̀ ẹ̀kọ́ mọ́. Scam gan náà tiẹ̀ wá pé báyìí, ìyẹn ni pé awúrúju lẹ̀kọ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n láwúrúju ní.
Wọ́n láwúrúju ní, ẹ má yẹ jẹ́ kó fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀. Ebi lágbájá ò kàwé, ebi òun ló kọ́lé sí Barracks Road yẹn, ẹ̀yẹ bóun ló kọ́lé sí Yaba yẹn. Nǹkan tó ń wò nìyẹn. Wọ́n á wo àwòkọ́ṣe àwọn ọmọ tí wà wọ́n da, àwọn tó fi ẹ̀kọ́ tán fi di nǹkan tó da láwùjọ.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ẹ sọ̀rọ̀ nípa bí àwọn ọmọ bí wọ́n ṣe ń, àwọn tó ń lo ìgbé ayé ìrọ̀rùn tó ń wà, tó ń lo ipò ìrọ̀rùn tó ń wà, tó fi ń ṣé ká sọ wípé wọ́n fi ń fa ọkàn àwọn ọmọ kéékèèké. Bí bẹ́ẹ̀ ṣe sọ́ǹsìn kan tèmi kàn bí mo ṣe ń rí sí ni wípé ìṣe tí àwùjọ wa fi ń gbé àwọn olówó ọlọ́lá lárugẹ, yálà ọmọ kékeré ni ò tàbí àgbàlagbà, ó dákún nǹkan tó máa fẹ́ kí ọkàn àwọn akẹ́kọ̀ọ́ fà kúrò nínú ẹ̀kọ́. Lélẹ̀ tán ti ń pè pé ètò ẹ̀kọ́ gan pé àwùrùjù ni, pé kò sí nǹkan kan tó wà nínú ètò ẹ̀kọ́. Kí ni ìmọ̀ràn gan tẹ́ lè fún àwọn ará ilé? Torí lélẹ̀ tá ń sọ̀rọ̀ yìí, àlejò wa, a máa rí àwọn akẹ́kọ̀ọ́ kan tó jẹ́ pé àti ya ẹnu kan bá akẹ́kọ̀ọ́ ará àwọn olùkọ́ mìíràn tó jẹ́ pé kán ya ẹnu báyìí kan bá akẹ́kọ̀ọ́ kan sọ̀rọ̀ tàbí òmíràn, ó máa nira fún wọn. Torí pé kí ni? Torí pé ìyá akẹ́kọ̀ọ́ ọ̀hún àbí àwọn òbí ẹ̀ wọ́n jẹ́ olówó, wọ́n sì ti fi àti kékeré báyìí náà ti fi ẹ̀rọ ìléwọ́ olówó iyebíye wọ́n ti fi lé lọ́wọ́. Tọ́mọ ọ̀hún gan bá tiẹ̀ wá ń tẹ ẹ̀rọ ìléwọ́ ọ̀hún nígbà tán kọ́ wọn ní kíláàsì, olùkọ́ lè má lè sọ̀rọ̀. Kí ni ọ̀rọ̀ tẹ́ máa fún àwọn, kí ni ọ̀rọ̀ ìyànjú àbí kí ni ìmọ̀ràn tẹ́ ní fún àwọn ará ilé, yálà òbí ni o tàbí olùkọ́, lórí ọ̀rọ̀ ilé tó wà nílẹ̀?
Ẹ ṣé olóòtú. Ẹ Yorùbá bọ̀, wọ́n ní kékeré la ti ń pẹ̀ka ìrókò. Tó bá dàgbà tán, olúwere yóò gbẹbọ o. Tá a bá ti tètè gérè kò láti kékeré, yóò di nǹkan tá à ń rúbọ sídìí ẹ̀, nǹkan tá à ń sọ nìyẹn. Bẹ́ẹ̀ náà làwọn ọmọ wọ̀nyẹn, àwọn òbí mi gan ẹnu wọn ò ká àwọn ọmọ yẹn. Àwọn òbí mi wà pé ṣe náà ń ti ọmọ jáde pé ó yá, jáde kúrò nílé, tètè ó yá, máa lọ ilé ìwé ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Iye pé bí wọ́n ní ìfẹ́ ẹ̀kọ́ yẹn lọ́kàn. But àwọn elédè Gẹ̀ẹ́sì á ní just to get rid of them. Wàhálà yín pọ̀ jù, ẹ má yọ mí lẹ́nu, ẹ ṣáà kó wàhálà yín kúrò nílé, ẹ ṣáà máa lọ. Kò sífẹ̀ẹ́ ẹ̀kọ́ yẹn nínú wọn. Nítorí náà wọn à lè bọ́ ọmọ wọn wí. Ọmọ mi pàápàá ọ̀gá ní baálé fáwọn òbí ẹ̀. Ẹ má sì jẹ́ ká gbàgbé pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwùjọ wa ló yẹ pé absent fathers, àwọn bàbá tí ò sí ń bẹ̀, àwọn ló pọ̀ jù. Ìyá nìkan ló ń forí ṣe, tó ń fọrùn ṣe pé ọmọ mi gbọ́dọ̀ ṣe, ọmọ mi gbọ́dọ̀ ṣe. Ọkọ àti ìyàwó gbọ́dọ̀ pawọ́pọ̀ láti tọ́jú ọmọ, láti kọ́ wọn lẹ́kọ̀ọ́ tí ó yàn tó yanrantí láti kékeré, láti gbin ìbẹ̀rù Ọlọ́run sí wọn lọ́kàn. Ọmọ tí ò bá ti níbẹ̀rù Ọlọ́run, kò sí nǹkan kan tó lè dà nínú ayé.
Ẹ ṣeun. Nígbà tá a bá wo àgbékalẹ̀ ìṣàmójútó ètò ẹ̀kọ́ àti irú àwọn ilé ẹ̀kọ́ tá a ní, a ní eléyìí tó jẹ́ pé olójoojúmọ́ òun làwọn ọmọ ń lọ tó ń padà bọ̀ wálé. A sì tún ní eléyìí tó jẹ́ pé eléyìí tí wọ́n ó lọ tó jẹ́ pé nígbà tán bá parí sáà ètò ẹ̀kọ́ wọn ni wọ́n máa padà bọ̀ wálé, ìyẹn boarding schools.
Nínú ìrírí yín àti ìwòye yín lórí àwọn ìlànà méjèèjì, èwo lẹ lérò yìí pé ó fi ààyè gba ètò ẹ̀kọ́ tí yóò múnádóko, tàbí èwo ló fààyè gba ìwà ìbàjẹ́ láàárín àwọn ọmọ iléèwé?
Ẹ ṣé olóòtú. Bí wọ́n bá fẹ́, báwọn èèyàn bá béèrè lọ́wọ́ mi lónìí pé èwo ló dára jù, wọ́n sọ wípé tọ́mọ bá wà nínú ọgbà iléèwé fún ẹ̀kọ́ rẹ̀, ó dára jù. Méjèèjì náà mo lọ. Ìgbà tí mo wà ní iléèwé modern àti ilé mo ti ń lọ. Nígbà tí mo wà ní iléèwé girama, gbogbo ọdún 4 tí mo lò ní ilé ẹ̀kọ́ girama, inú ọgbà ilé ẹ̀kọ́ ni àti lò. Kò sí wàhálà. Àwọn olùkọ́ tó wà ńbẹ̀, wọ́n mójútó àwọn ọmọ tí Ọlọ́run fi sí abẹ́ wọn. Wọ́n mójútó wa, wọ́n tọ́jú wa, wọ́n á fún wa ní àwọn kan wà tó jẹ́ pé àwọn gan ni house mistress and house masters. Wọ́n á wà láti máa mójútó àwọn ilé, ṣùgbọ́n a rí i pé apá ilé ìwé ò fi bẹ́ẹ̀ ká mọ́. Àwọn ilé ìwé tó ń ṣerú kan bẹ́ẹ̀ báyìí, wọ́n péréte ni wọ́n ò pọ̀ púpọ̀. Ṣùgbọ́n òbí gangan gan ni Ọlọ́run fún ní iṣẹ́ láti tọ́jú ọmọ ẹ̀. Báwo lòbí ṣe máa jáde kúrò nínú lábẹ́ bàbá àtìyá tí ò ní ní, tọmọ máa jáde lábẹ́ bàbá àtìyá tí ò ní ní nǹkan tá à ń pè ní ìkóra ẹni ní ìjánu, tá à ń pè ní self control? Ọmọ mi ìfẹ́ bọ̀pọ̀, ọmọ mi máa yọ ẹ̀ṣẹ́ sí òbí ẹ̀. Ta ni ó yá gbórí ẹ wá? Ọmọ mi á lọ sábẹ́ pílò bàbá ẹ̀, owó tó tọ́jú síbẹ̀. Àárọ̀ ọmọ tó pa bàbá tó sì jọ máa léèwé, ṣérú ọmọ báyìí ló máa lọ boarding school tí ò ní bàbẹ̀ jẹ́? Torí náà méjèèjì náà ló dá, méjèèjì náà ló sì ní àléébù tiẹ̀. Ṣùgbọ́n tá a bá máa béèrè lọ́wọ́ tèmi o, kọ́ máa gbé nílé ìwé yẹn, mo fẹ́ fara máa ju pé kọ́ máa gbé lọ́dọ̀ òbí lọ.
Bí ọmọ ò bá wá gbé nílé ìwé nínú bí ẹ̀yin ṣe ṣe àlàkalẹ̀ rẹ̀ yìí, irú ìmọ̀ràn wo lẹ ó fún àwọn ilé ẹ̀kọ́ tí wọ́n ní irú àǹfààní ilégbèé fún àwọn ọmọ akẹ́kọ̀ọ́ wọn tí wọ́n ń gbé ńbẹ̀? Irú ìmọ̀ràn wo lẹ ó fún wọn pé wọ́n gbọ́dọ̀ gùn lé láti rí wípé kò sí ààyè fún ìwà ìbàjẹ́ ní àárín ilé ẹ̀kọ́ wọn? Ṣé gbogbo bí ọwọ́ bá ti mọ ni wọ́n fi bọ́jú ni, àbí kí wọ́n máa fọlá jẹyọ̀ náà nìkan máa kó wọn wá síbẹ̀? Èwo nínú méjèèjì o?
Ìmọ̀ràn tí mo lè fún wọn ni wípé, ẹ ṣé olótùú, ìmọ̀ràn tí mo lè fún wọn ni wípé kí wọ́n kọ́ àwọn ọmọ yẹn ní ìbẹ̀rù Ọlọ́run. Kán gbé àwọn olùkọ́ tó ti ní ìbẹ̀rù Ọlọ́run tí wọ́n bí ẹ máa gbà mí láàyè wípé kí n sọ pé wọ́n di àtúnbí. Wọ́n ní Jésù lólúwa àti olùgbàlà wọn. Àwọn pàápàá awo ayé, owó ìgbésí ayé wọn rí pé wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run, wọn ò lè tọwọ́ bẹ̀ṣẹ̀, kán yàn wọ́n síbẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká tún mójútó wípé ẹ̀kọ́, oúnjẹ pàtàkì ni. A rí iléèwé tí ó ní ààyè ilégbèé fáwọn ọmọ tí mo ti ṣiṣẹ́ nígbà tí mo jẹ́ igbákejì olùkọ́ àgbà. Nígbà tó yá, rí pé àwọn ọmọ yẹn gan, wọ́n tún ti ń tọwọ́ bọ nǹkan tó yẹ tán tọwọ́ bọ̀. Eléyìí gbé ìṣòro tiẹ̀, ó gbé ìṣòro tiẹ̀ wá, Táyé gbé tiẹ̀ wá lu ti Àìná. Wọ́n bẹ̀rẹ̀ sí kẹ́gbẹ́kẹ́gbẹ́, nǹkan tí ò yẹ kán mu wọ́n mú, àti jẹun pàápàá. Kí olùkọ́ àgbà tó ronú bí bàbá, bí àwọn ọmọ tòun ti jẹun, bọ́kọ ti jẹun, bí ìyàwó ṣe jẹun, kó tún wá máa ro tọmọ lọ́mọ nílé ìwé. A rí i pé pẹ̀lú ọrọ̀ ajé wa, ètò ọrọ̀ ajé wa nísinsìnyí, gbogbo ẹ̀ ó ti dà gẹ́gẹ́. Ṣùgbọ́n tá a bá ráwọn òbí tó bá lè ṣe, mo sì fara mọ́ ju pé kọ́mọ ọmọ tilé lọ sí ilé ẹ̀kọ́ lọ.
Ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa nílé, ẹ̀ẹ́n tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀, òun ló ní ṣe pẹ̀lú ìwà ìbàjẹ́ ní àwọn ilé ẹ̀kọ́ wa àti ọ̀nà àbáyọ. Òun náà ni Ìyáàfin Olúwafúnmiláyọ̀ Jẹ́bọ̀dé, tí wọ́n ti jẹ́ adarí ètò ẹ̀kọ́ àgbà tí wọ́n ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́, tí wọ́n ti ń bá wa pẹ̀kẹ́lù látẹ̀kan. Ẹ dákun, afẹ́ṣẹ́ mímu díẹ̀ náà, à ń padà bọ̀.
Admission, admission, admission. Looking for the best legacy to give your child? It is quality education with godliness, and that's exactly what you find at Progress Intellectual Schools, Okeigbo. At Progress, your child enjoys a rigorous academic environment combined with moral discipline and entrepreneurship skills to prepare them for the future. Modern science and computer laboratories, a well stocked library, sports and games facilities, experienced God fearing teachers, a safe boarding And day system, whether primary, junior, or senior secondary education, Progress Intellectual Schools is government approved, trusted, and tested for excellence. Visit us at Progress College Road, off Surulere Street, Okeigbo, Ondo State. Call 081 0738 5362 or 081 6921 1748. Progress Intellectual Schools, raising leaders, building character, securing the future.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Kókó tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ ó ní àwọn ìwà ìbàjẹ́ ní àwọn ilé ẹ̀kọ́ wa àti ọ̀nà àbáyọ. Ó ní àlejò wa, Ìyáàfin Olúwafúnmiláyọ̀ Ọ̀jẹ́bọ̀dé, tí wọ́n ti ń bá wa pẹ̀kẹ́lù látẹ̀kan. Ẹ kú ìjókòó, àlejò wa, ẹ sì kú àwọn àlàyé tó kún fọ́fọ́ tí ẹ̀ ń bá wa ṣe fún àwọn aráalé. Ẹ kú ìjókòó.
Adúpẹ́, olóòtú.
Ẹ kú kalẹ̀, àlejò wa.
Adúpẹ́, olóòtú.
Ìbéèrè tó ń wá sí ọkàn mi òun ni nípa ti àkíyèsí tí ó ń ṣàfihàn wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ilé ẹ̀kọ́ girama tí ó wà ní àyíká àti àgbègbè wa náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbọ̀jẹ̀gẹ́. Tí bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa ìgbọ̀jẹ̀gẹ́, ìgbọ̀jẹ̀gẹ́ yìí ó ní fi ń ṣe pẹ̀lú bí àwọn olùkọ́ ti ń fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn òbí akẹ́kọ̀ọ́ wọn láti ṣe awúrúju fún wọn ní àsìkò ìdánwò. Ǹjẹ́ kí ni àwọn nǹkan tẹ́ ẹ rò bóyá ó ṣe òkùnfà irú nǹkan báyìí, àti pé gan ṣé àlàkalẹ̀ ètò ẹ̀kọ́ ṣé ó fàyè gba irú nǹkan bí eléyìí?
Ẹ ṣé, olóòtú. A rí wípé arúmọjẹ tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan, àmàgòmágó náà la tún lè pè é. Ìlànà ẹ̀kọ́, ètò ẹ̀kọ́ wa torílẹ̀-èdè Nàìjíríà àti tìpínlẹ̀ wa níyìn ni wọ́n tako màgòmágó ìdánwò. Ṣùgbọ́n a rí wípé ó ti gbogbo láàrin àwọn ọmọ. Kì í sì ṣe ibì kan ló ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ látọ̀dọ̀ òbí. Òbí tó ṣàfẹ́ kọ́mọ ó ṣàṣeyege ní gbogbo ọ̀nà. Wọ́n àrówó iléèwé san, ṣùgbọ́n wọ́n máa ń rówó awúrúju. Wọ́n gbé supervisor mọ́ra, wọ́n gbé invigilator mọ́ra, oríṣiríṣi. Ìjọba pàápàá, a rí wípé àwọn náà ọwọ́ tí wọ́n gan ò mọ́. Nígbà tí ọmọ bá wà tí ò lólùkọ́ tí ó kọ́, nígbà tí bóyá a rí iléèwé tí mo ti ṣiṣẹ́ nílùú Oǹdó yìí, tó yẹ pé nígbà tí mo ṣe igbákejì ọ̀gá iléèwé, olùkọ́ bíi 100 ló wà nínú iléèwé. Kò sí àkókò kan àwa tá a jẹ́ igbákejì olùkọ́ àgbà, a máa fẹjú fẹmú báyìí ni, kò sí olùkọ́ kan tí mo sọ pé òun ò ní lọ kíláàsì. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ mọ́, kò sólùkọ́ níléèwé mọ́. Ara àwọn iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ báyìí tó yẹ pé ọ̀gá iléèwé nìkan, àwọn míì bí àwọn lólùkọ́ méjì, ní pàtàkì àwọn tó wà ní gbèríko. Wọ́n sì nígbà tóṣù bá sì parí, ó níye olùkọ́ tí wọ́n sọ pé ó ń gbowó ń bẹ̀.
Tí wọ́n sì sí lẹ́nu iṣẹ́.
Tí wọ́n sì sí lẹ́nu iṣẹ́.
Níbo lowó ọ̀hún á ń wọ̀?
Ń bolówó wọ̀? Bó òrówó náà ṣé tí ìjọba náà bá mójútó rú iléèwé bẹ́ẹ̀, ṣerú ẹ̀ lè wáyé? A rí ọ̀gá iléèwé pàápàá tó ní, "Ah, mo fẹ́ ṣòfin tó tó jẹ́ ẹ̀ sòótọ́, èmi ò lọ́bẹ̀ yẹn o," àbí kò tiẹ̀ lọ bá àwọn tó wà ní abúlé pé, "Ẹ dákun, ẹ fún mi lè ń máa káwọn ọmọ wọ̀nyí, wọ́n máa kó wọn jọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan kí n sì máa ó jẹ́ lọ padà sílé ẹ̀kọ́ lọ sí mi, ìwọ ló kọ́kọ́ wá síbí wá gbaṣẹ́ ni." Oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀. Ọwọ́ ta fi mú ètò ẹ̀kọ́ ní pàtàkì ní ìpínlẹ̀ wa ń bí, ọwọ́ yẹn mẹ́hẹ, kò dára rárá. Nǹkan tó sì fà á ni wípé àwọn tó wà nígbọnú ìjọba, ní pàtàkì nílé iṣẹ́ ètò ẹ̀kọ́, wọ́n láwọn iléèwé aládàáni. Ọmọ tí ò bá ti lè lọ iléèwé tìjọba, nígbà tí ò bá sólùkọ́ ńbẹ̀, níbo náà máa darí wọn lọ? Iléèwé aládàáni ni. Nǹkan tó jẹ́ loss fún ìjọba, ó jẹ́ gain fáwọn náà. Tóṣù bá sì ti parí, wọ́n gbowó oṣù o. Owó yẹn náà làwọn náà sì fi ń tọ́mọ tiwọn o. Oríṣiríṣi ìwà ìbàjẹ́ ó ti pọ̀ jù, àfi tọ́lọ́run bá ràn wá lọ́wọ́ tó bá mú ìwà ìbàjẹ́ kúrò.
Àlejò wa, ṣé eléyìí náà ló ṣokùnfà ìwà màgòmágó tẹ́ à ń sọ yìí?
Ó pẹ̀lú nǹkan tá ọmọ tí ò bá ní olùkọ́ tí ó kọ́. Èmi ń kọ́ èdè Gẹ̀ẹ́sì báyìí, mo wáṣẹ́ wáṣẹ́, mi ò rí. Àwọn ọmọ wa gbogbo tán ti ṣe tán nílé ìwé gbogbo, torí ọ̀pọ̀lọpọ̀ náà àwa tá a jẹ́ olùkọ́, ẹ máa àṣírí kan bẹ̀ á lówó. A máa ń tẹ̀ka ni. A bá gba cooperative, a gba ti báǹkì, òun la fi tọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀. À ń yáwó ni láti tọ́ ọmọ ni. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ọmọ wa, olùkọ́ ni wọ́n jẹ́, iléèwé olùkọ́ àgbà.
La rówó tọ́ wọn pé, "Ah, I'm a teacher and I'm proud to be a teacher. You too, ó yá, ìwọ náà lọ sílé." Nígbà wọn bá sì jáde tán, kò síṣẹ́. Wọ́n mọ̀ rin mérè ṣègbò kiri. Èmi à máa ta gúgúrú mọ́, èmi ò máa ta ẹ̀pà. Kò sí olùkọ́ nílé ìwé wa o. Ní pàtàkì ní ìpínlẹ̀ Ondo yìí, kò sólùkọ́ o. A kàn ń tara wa jẹ ní o.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ara àwọn nǹkan tó fà á nìyẹn. Mi ò lọ́wọ́ sí màgòmágó ilé ẹ̀kọ́, màgòmágó ìdánwò o, torí ó máa ń ba ayé ọmọ jẹ́ ni. Olùkọ́ tó bá ṣe, ó fọwọ́ ara ẹ̀kọ́ létà báyìí, ó tún wá gbé dígà, ó tún hù.
Tó fi wó.
Òbí pàápàá tó bá ṣe irú ẹ̀ náà, bákan náà ni. Ọmọ tó bá sì ṣe irú ọmọ bẹ́ẹ̀, kọ́lọ́run jẹ́ kan ṣoríire ni.
Àmín.
Ẹ ṣeun. Lára ìwà kan tí ó sábà máa ń farahàn lọ́wọ́ àwọn òbí, ó ní pé kí ọmọ kàwé láti bíi kíláàsì alákọ̀ọ́bẹ̀rẹ̀ ọlọ́dún kẹrin, ìyẹn primary 4, kí àwọn òbí sì kírú ọmọ bẹ́ẹ̀ mọ́lẹ̀, ó di jùà nílé ẹ̀kọ́ ti aládàáni ti girama, kó lọ bẹ̀rẹ̀ ọlọ́dún kìíní ńbẹ̀. Ńgbò bá ba dé ọlọ́dún kejì, wọ́n tún kì í mọ́lẹ̀, wọ́n tún mú lọ ilé ẹ̀kọ́ míì, yóò tún lọ bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ ti àwọn girama ọlọ́dún kẹta kejì, wọ́n tún fi sínú. Wọ́n ṣáà máa mú ọmọ kiri, wọ́n máa mú fo kíláàsì, wọ́n sì máa pààrọ̀ àwọn ilé ẹ̀kọ́ fún un lálámọ̀rí pé kọ́mọ yìí lè tètè kàwé rẹ̀ tán. Ẹ dákun, ṣé torí iye owó tí wọ́n ń ná ló fà á ni, àbí torí pé wọ́n ń sá eré hílàhílo kọ́mọ kó tètè parí ẹ̀kọ́ rẹ̀ kó tó di pé yóò rẹ àwọn láti lè kówó jọ tí wọ́n fi rán níléèwé?
Wọ́n fẹ́ tètè jẹ́ wọn mọ́.
Èwo gan ló ń fa okùnfà irú ìwà tí kò bójúmu, tí kò fààyè gba ìlànà ẹ̀kọ́ tó mọ́yàn tó mọ́yán lórí fún àwọn ọmọ tí àwọn òbí sì ra wọlé?
Ẹ ṣé gan, olótùú. A rí i pé ilé ayé ta wáyé, eré ìje kọ́ la wá sá o. Ọmọ mi ṣe, ọmọ alágbájá ṣe báyìí, ọmọ tèmi náà gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Ó pẹ̀lú nǹkan tá à ń sọ yìí. A gbé ọmọ ọmọ ọdún 4, ọmọ ọdún 5, wọn ló ti parí iléèwé kan, ó ti parí tọ̀hún. Nígbà tó ọmọ bá fi kà déwé kẹta, wọ́n ní kó lọ ṣe ìdánwò girama. Nǹkan ìwà ìbàjẹ́ pátápátá gbáà ni. Ṣe rí ètò ẹ̀kọ́, education, ó gbà wípé kọ́mọ ó dàgbà dé àkókò. It has to do with maturity. Ṣùgbọ́n wọn ò mọ̀. Ó tún pẹ̀lú nǹkan tó tún jẹ́ kí màgòmágó tún pọ̀ sí. Ọmọ tẹ́ gbé ní ọmọ ọdún 7, ọmọ ọdún 8 tó lọ iléèwé girama, ńgbò bá débẹ̀, sọ́pọ̀lọ ò gbé nǹkan tó ń ṣe ń bẹ̀. Ó ní ọmọ sọ pé, "What's number one? Kí ni kíkọ sí number two?" Ibi tí màgòmágó iléèwé ẹ̀kọ́, màgòmágó ìdánwò, ibi tó ti ń bẹ̀rẹ̀ nìyẹn. A rí pé àwọn òbí wa, a ní láti kọ́ cool temper. Kò sí nǹkan tó ń kán wa lójú. Tọ́mọ tó bá ń dàgbà, tó dàgbà dáadáa, yóò lè kàwé, yóò sì yanrantí nídìí ẹ̀kọ́ ẹ̀.
Ìyẹn ní ìwòye tiyín.
Ìwòye tèmi nìyẹn.
Ó tiẹ̀ wá mú mi, ó mú mi rántí gbà yẹn.
Ọmọ ní tìkùtì.
Àlejò wa, ó mú mi rántí pé ní ìgbà kan wọ́n ní tọ́wọ́ ọmọ ò bá tí tó etí pé kò ní bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ ni o. Nígbà tiwa.
Wọ́n ní kò ní bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Èmi wá wò pé bóyá kí ọmọ yẹn bá lè ní ọgbọ́n, kó bá lè ní ìmọ̀, kó bá lè mọ èrèdí gan tó fi ń lọ sí ilé ẹ̀kọ́ tó ń lọ yẹn, bóyá ìdí nìyẹn tó fi máa ń ní sùúrù fún àwọn ọmọ wọn, táwọn òbí fi máa ń ní sùúrù káwọn ọmọ wọn kọ́wọ́ wọn tó etí kó tó di pé wọ́n gbé wọn lọ sí ilé ẹ̀kọ́.
Bó ṣe rí gan-an lẹ ṣe sẹ́yìn, olótùú. Irú àwa tó yẹ pé wọ́n lè yàn sanwó ìdàgbàsókè, àwa wọ̀nyí, stature wa gbàgbà tá a wà ní kékeré, ó pẹ́. Á ló yá náà ná, ẹ wo ibi tẹ́mi tọwọ́ mi gan sì dé níbi etí mi báyìí.
Ó ga o.
Náà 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 náà, ọdún 6, ọdún 7. Nígbà yẹn, ọmọ ọdún 6 ó yẹ kó wọlé iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ó ní í ṣe pẹ̀lú maturity, bọ́mọ ṣe dàgbà tó. Ó ní í ṣe pẹ̀lú ọgbọ́n, bọ́mọ ṣe ní ọgbọ́n tó àti òye àti ìrísí ayé. Wọ́n mọ nǹkan tẹ̀ ṣe àwọn tó ń sọ nígbà yẹn. Nítòótọ́, ó lè ṣàkóbá fáwọn kan, síbẹ̀ ó ran ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ yẹn náà láti gbọ́dọ̀ máa tẹnu mọ́. Ṣùgbọ́n ayé ìsìn ṣáà máa lọ láti kéjì ọmọ ọdún 1, wọ́n ti jù sí kejì.
Àtẹ̀yí tó yìí yàgbẹ́ sára.
Ẹ o, olùkọ́ ní ó kó, ní ó fọn, ní ó nùmú, ní ó nùdí. Ọmọ mi gan kò sí pampers míì tí wọ́n tún fi dèdí fún. Iléèwé ni ó tún wá toilet roll tí wọ́n tún tó. Ilé ayé ta wà yìí, eré ìje kọ́ la wá sá.
Kò gba kánjúkánjú.
Kò gba kánjúkánjú o. Ibi tí Ọlọ́run ní o máa dé láyé, ibẹ̀ náà ló máa dé.
Gẹ́gẹ́ bí ẹ ṣe ṣàlàyé yìí, ǹjẹ́ ẹ lérò pé àjọ tó ń ṣàmójútó ètò ìdánwò ìgbaniwọlé sílé ẹ̀kọ́ gíga, ìyẹn àjọ JAMB, lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ọmọ tí wọ́n fẹ́ẹ́ lé ní 500 Ó ní wọ́n ti ṣàjọ tán sọ pé ọjọ́ orí wọn o, ó jẹ́ ọdún 16, pé wọ́n sì ń wo pé torí bí wọ́n ṣe jáfáfá sí nínú ètò ẹ̀kọ́ àti pé máàkì tí wọ́n gbà nínú ètò ìdánwò ìgbaniwọlé sílé ẹ̀kọ́ gíga pé ó ga púpọ̀ jù, pé wọ́n fẹ́ ṣe àgbékalẹ̀ bí irú àwọn wọ̀nyẹn yóò ṣe wọlé sílé ẹ̀kọ́ gíga, wọn ò tí ì pé ọmọ ọdún 16. Ẹ dákun, ǹjẹ́ ẹ faramọ́ irú ìlànà yìí?
Ah, ẹ ṣé olótùú. Nǹkan tèmi faramọ́ ni pé kí ọmọ kó dàgbà tó ọjọ́ orí tó yẹ. Tá bá tún sọ̀rọ̀ ilé ẹ̀kọ́ girama, ó yàtọ̀ sí ilé ẹ̀kọ́ gíga yunifásítì o. Tàbí polytechnic o.
Ilé ẹ̀kọ́ gíga ti yunifásítì àti òun là ń sọ báyìí.
Polytechnic àti yunifásítì, ó tún yàtọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tá a bá tì, ọmọ tí kò tí ì dàgbà tó maturity, kò ní òye tó, kò ní ọgbọ́n tó, ṣùgbọ́n ó mọ̀wé.
ṣùgbọ́n mọ̀wé, Ó jáfáfá.
Ìwé nìkan kọ́ ló pé ó jáfáfá yẹn kọ́ ló yẹ kó jẹ́ àtẹ̀gùn ká máa fi lọ ilé ìwé gíga. Nígbà tí wọ́n sọ ní ọdún tó kọjá wípé JAMB sọ pé ọmọ tó wáyé pé kò kọjá 16 kò ní, inú mi dùn torí pé oríṣiríṣi ìrírí la rí. Ọmọ mi ìgàn fẹ́ tí ó sì lè fẹ́ máa gbé ọmú ìyá ẹ̀ sẹ́nu tó sì wà yunifásitì. Àwọn náà tún ṣèṣekúṣe ọ̀tọ̀ ní tí wọ́n yẹn o. Oríṣiríṣi ọkọ̀ ayọ́kẹ́lẹ́ yóò máa gbé wọn kiri, ibi tọ́rẹ̀ bá darí wọn sí, ibẹ̀ náà náà máa lọ.
Náà máa lọ.
Kò sẹ́yìn wọn kò sí ọmọ mi báyìí tẹ bá rí nílé ìwé gíga, níjọ́ tí bàbá tàbí ìyá ẹ̀ bá ń bọ̀, yóò ti tún ra mú tí ó ti ṣe. Tó bá rí nínú ilé ìwé, ìmúra ẹ̀, ibi tó wù ló ń sùn sí, ibi tó ọmọ mi ti di nǹkan mi sí ilé ìwé.
Àlejò wa lédè kan, kí ni ẹ bá gba àjọ JAMB nímọ̀ràn pé ṣé kí wọ́n gùn lé ìlànà yìí àbí kí wọ́n wá ọwọ́ ẹ̀ bọ̀lẹ̀?
Ìlànà yẹn gangan ló wù mí kí wọ́n gùn lé.
Pé ọmọ tí ò bá ti pé
ọmọ tí ò bá sì pé 16 years, ọmọ ọdún 16.
ọdún 18.
16.
16.
16 ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ o, kó jókòó sílé bàbá àti ìyá ẹ̀. Tó bá pọ́ ọmọ ọdún 16, ọdún mélòó ni wọ́n lò nílé ìwé gíga? Ọdún 4, ọdún 5. Ọmọ tó bá ṣe ẹ̀kọ́ ìlera ló máa lo ọdún 7. Tá a bá fi kún 16, ó jẹ́ 23. Kí ló ń kán wa lójú? Ó yẹ ká ní sùúrù fáwọn ọmọ wọ̀nyí kí wọ́n dàgbà, ká ní òye tó dára, ìjìnlẹ̀, kó tó di pé a tì wọ́n sínú ayé. Ilé ìwé ẹ̀kọ́ gíga, yunifásitì àti polytechnic, inú ayé ni láti àwọn ọmọ wọ̀nyí sí. Kò sí bàbá ń tòsí, kò sí ìyá ń tòsí.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun.
Òmìnira ńlá ni wọ́n gbà.
Òmìnira ni o.
Òmìnira.
Wọ́n sì máa ń ṣe òmìnira yẹn lò ní ọ̀pọ̀ gbà. Àwọn ọmọ tó ti lé onígbàgbọ́ jáde pàápàá, jẹ́ pé pásítọ̀ olùṣọ́ àgùntàn ni bàbá, olùṣọ́ àgùntàn ni ìyá, tí wọ́n bá débi bẹ́ẹ̀, wọ́n nílò àdúrà.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. A tún ṣàkíyèsí pẹ̀lú àwọn ohun tí à ń gbọ́ nínú ìròyìn àti oríṣiríṣi nǹkan tó ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní àwùjọ wa. A máa ń gbọ́ wípé ní àwọn ilé ẹ̀kọ́ girama kan pé bóyá ká gbọ́ pé olùkọ́ o, ó bá ọmọ kíláàsì rẹ̀ ṣàṣemáṣe o, bóyá ó fipá bá lò pọ̀ o, àbí pé ìgbà míì gan a tún máa ń gbọ́ pé àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí, ọ̀pọ̀ nínú wọn náà ló tún máa ń kó ẹgbẹ́kẹ́gbẹ́, tá tún lọ sí ẹ̀yìn ibì kan, tá tún lọ máa fa àwọn nǹkan, àwọn oògùn olóró, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Kí lẹ rò bóyá ó lè ṣe tó ọ̀nà wo lẹ rò bóyá a lè gbà láti fi dẹ́kun àwọn ìwà yìí nílé ẹ̀kọ́ girama wa?
Ẹ ṣé olóòtú, mo dúpẹ́ púpọ̀. Ọmọ tí a bá fojú ẹ̀ mọ ìlànà Ọlọ́run láti kékeré, tí a sì tún wá mójútó iye pé, ah, ọmọ mi, ah, ó ti fàyè ẹ̀ fún Jésù, Kristẹni ni, ó níbẹ̀rù Ọlọ́run, a tún gbọ́dọ̀ máa mójútó wọn. A sì gbọ́dọ̀ tẹ́ mọ́ wọn létí pé ẹ máa ka ọ̀rọ̀ Ọlọ́run o, ẹ máa lọ ṣọ́ọ̀ṣì o, ẹ rí i pé èmi fúnra mi báyìí, kò sẹ́ni tí mo ní nídẹ̀yìn Ọlọ́run o. Ẹ máa lọ, ká tún máa bẹ̀ wọ́n wò. A gbọ́dọ̀ fọmọ wa sílẹ̀. Àwọn ọmọ girama pàápàá tó jẹ́ pé lọ́jọ́ tó bá dọ̀sán, wọ́n sì máa padà wá sílé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Jẹ́ ká tọmọ bá ń lọ títí bàbá bá ń lọ ṣọ́ọ̀ṣì, tí ìyá ń lọ ṣọ́ọ̀ṣì, má jẹ́ kọ́mọ ó sùn sínú ilé. Ìbẹ̀rù Ọlọ́run yẹn òun ni ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Tá a bá ka ìwé òwe dáadáa àti díẹ̀ nínú àwọn orin Dáfídì, ìbẹ̀rù Ọlọ́run ìpilẹ̀ṣẹ̀ ohun tí ó pọ̀ ní ọgbọ́n ni o, òye ni o, ọrọ̀ ni o, ohun rere tá a bá fẹ́ gbogbo, inú ìbẹ̀rù Ọlọ́run láti rí. Ọmọ tí ò bá sì ti níbẹ̀rù Ọlọ́run, ó tán, ó ti wọnú ayé nìyẹn. Sátánì ó máa fi sí ọ̀tún, yóò máa fi sósì ni. A gbọ́dọ̀ mójútó àwọn ọmọ wọ̀nyí dáadáa, ká rí i pé wọ́n dúró nínú ìbẹ̀rù Ọlọ́run. K'Olúwa kó ràn wá lọ́wọ́.
Ẹ ṣeun, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ kò sí bí a ó ti pèrè ajá tí a ò ní pé tí kòkòtà ìkòkòtà fi ṣe o. Ẹ dákun, ṣé àìsí ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ mọ́ Tó mú kí àwọn ọmọ máa ru àga àti tábìlì tí òbí ń ràwé, tí wọ́n sanwó léèwé, wọ́n ra aṣọ léèwé, wọ́n ra bàtà, wọ́n ra ọkọ́, wọ́n ra àdá, wọ́n ra gbálẹ̀.
Àti gbálẹ̀.
Ṣé òun ló fà á tó fi jẹ́ wípé ìjọba kò tiẹ̀ fẹ́ súnmọ́ ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ mọ́ ni? Àbí ṣé owó ni ò sí fúnjọba láti gùn lé ètò ẹ̀kọ́ ọ̀fẹ́? Àbí kí la ti fẹ́ sọ sí? Àbí eléyìí ló fà á tó fi jẹ́ pé àwọn ọmọ kúkú bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú nínú ìwà àbàjẹ́ àti àwọn òbí, nítorí pé kò sí ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ tí yóò ran òbí lọ́wọ́ láti lè tún bójútó ètò ẹ̀kọ́ àwọn ọmọ wọn? Ṣé àìsí ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ló fà á ni àbí báwo?
Ẹ ṣeun púpọ̀ lótú. A rí i pé ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ó dára púpọ̀. Mo ti mẹ́nu bà láyé ìgbà tiwa, bàbá wa Awólọ́wọ̀. Lẹ́yìn ìgbà yẹn náà, a tún gbádùn ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ díẹ̀ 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 díẹ̀, tó yẹ pé kò ṣe pé gbogbo owó ni àwọn ìjọba ń san. Àwùjọ wa á pọ̀ ní Nàìjíríà. Àwọn kan sọ pé bóyá 240 million, a ti fẹ́ wọ 100 lọ́nà 3.
Ìyẹn 300.
Bẹ́ẹ̀ ni.
Mílíọ̀nù lọ́nà 300.
Mílíọ̀nù àti fẹ́ẹ̀ wọ̀ tá a bá tún ka àwọn ọmọ kéékèèké wọ̀nyẹn pẹ̀lú. A rí i pé ọwọ́ wa ò sì dọ́gba, ìka ò dọ́gba. Àwọn òbí kan wà tó yẹ pé àti mú òkèlè lọ sẹ́nu lójúmọ́ ó ṣòro fún wọn. Ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ó lè ran òbí lọ́wọ́ dáadáa, yóò ran akẹ́kọ̀ọ́ lọ́wọ́, yóò sì ran àwùjọ wa lọ́wọ́ pàápàá, ju pé ká ọmọ tí ò rí bí lọ, tí ò rí bí lọ nígbà tílẹ̀ bá mọ́, ọmọ tó yẹ pé wọ́n gbà sílé ìwé lónìí, tó yẹ pé owó táwọn òbí máa fi ra gbogbo nǹkan wọ̀nyẹn kò sí ni ò jẹ́ kó lọ. Tó bá ń wo àwọn ẹgbẹ́, àwọn eléèbó ń sọ pé nǹkan kan ní inferiority complex. Ah, pé ayé tèmi náà lè, ah, òbí kan sì ló bí lágbájá o, báwo ni tèmi, níbo ni mo ti yan rí tèmi yìí? Oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn. Irú ọmọ báyìí ó lè jẹ́ ọmọ tí ò tiẹ̀ ní wúlò fún àwùjọ. Irú wọn ló ń jalè, ló ń mùmúkúmu, ni wọ́n ń pààyàn. Tẹ bá gbọ́ báyìí, ọmọ secondary, ọmọ ọdún 11, ọmọ ọdún 12, ọmọ ọdún 14 tó ń gúnra wọn lọ́bẹ, ẹlòmíì pa ìyá, ẹlòmíì pa bàbá, ẹ̀gbọ́n pa àbúrò, àbúrò ń pa ẹ̀gbọ́n. Àìsí ètò ẹ̀kọ́ tó yanrantí. Owó wà o, táwọn ìjọba wa sọ pé kò sówó, owó wà. Lásìkò bàbá wa Tinubu pàápàá, lẹ́nu ọjọ́ 3, ẹ lọ di àwọn gómìnà yín mú, ẹ padà sílé, ẹ lọ bá wọn. Owó tí mo fún wọn lóṣooṣù ó ti gbé pálí sí i, pé there is accountability, there must be accountability, wípé nǹkan tó fowó ṣe, Kọ́ ṣírò rẹ̀, kí náà fowó wá ṣe?
kọ́ ṣírò rẹ̀.
Èyí ọ̀nà kò sí, èyí oríṣiríṣi, kán bá wa san, kán gbé ètò ẹ̀kọ́ yìí, kán bá wa dá padà. Shuttle buses, àmọ́ iye tó wà lóńdó tẹ́lẹ̀, mélòó ló kù? Kì í sì ṣe ìpínlẹ̀ Ondo nìkan, káàkiri Nàìjíríà ni. Ètò ẹ̀kọ́ tán bá tún bẹ̀rẹ̀, ó máa ran òbí lọ́wọ́, ó máa ran àwọn ọmọ yẹn lọ́wọ́ láti mú àyànmọ́ wọn ṣẹ, torí kò sí ọmọ kan tó wá sáyé tọ́lọ́run ní ètò àti àbá kan fún pé nǹkan báyìí báyìí lọmọ yìí yóò jẹ nínú ayé. Ẹ ṣeun olóòtú.
Tó, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ àlejò wa. Inú wa dùn pé ẹ wá àyè láti bá wa darapọ̀ lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Kódà a nígbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àlàyé tí ẹ ti ṣe, oníkúlùkù àwọn ẹni tó kàn ní onígun nǹkan oníkangun nǹkan gùn, èyí tó kan àwọn akẹ́kọ̀ọ́ fúnra wọn, àwọn náà yóò mú nínú rẹ̀. Bákan náà ní eléyìí tó kan àwọn òbí, òbí náà yóò mú. Bẹ́ẹ̀ náà ni tó kàn ìjọba. Ẹ̀yin tẹ́ wà ní ìgbọ́nu ètò ẹ̀kọ́, èyí tó kàn yín, ẹ bá ní mójútó ìlànà ètò ẹ̀kọ́ tó yanrantí àti àlàkalẹ̀ ètò ẹ̀kọ́ tí yóò máyé rọrùn fún àwọn akẹ́kọ̀ọ́ láti gùn lé ètò ẹ̀kọ́ fún àfojúsùn ọjọ́ ọ̀la tó dára. Ẹ bá wa yẹ eléyìí náà wò, torí bí gbogbo ẹ ti ṣe rí lọ́wọ́ ẹ̀ báyìí, ó dàbí ẹni pé ẹ̀yin ní Ọlọ́run tí ń rán sí gbogbo àwọn ènìyàn láti ṣe ìrànlọ́wọ́, láti lo owó ìlú láti fi ṣe àwọn ìlànà àfojúsùn ayé tó rẹwà fún gbogbo tùmùtùmùwà, pàápàá lórí ètò ẹ̀kọ́. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún bí ẹ ti jẹ́ wa lórí ètò lónìí. Ẹ dákun, ẹ bá mi sọ orúkọ yín fún àwọn ará ilé lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Ìyáàfin Ọ̀jẹ́bọ̀dé Olúwafúnmiláyọ̀, táwọn èèyàn tún máa ń pè ní FOG.
FOG. Ẹ má bínú, ẹ kí ni ìtumọ̀ FOG yín?
Fọláṣadé Olúfúnmiláyọ̀ Gladys.
Ẹ ṣeun.
Focus of Glory.
Tó gbogbo àwọn tó jẹ́ adarí ètò ẹ̀kọ́ nílé ẹ̀kọ́ girama láyé jọ̀hún, gbogbo wọn ló ní eléyìí tí wọ́n ń pè ní orúkọ ìnagijẹ tí wọ́n mọ̀ wọ́n mọ́, tó jẹ́ pé tí wọ́n bá ti dárúkọ rẹ̀, àwọn akẹ́kọ̀ọ́ gbàgbọ́ FOG ní bọ̀ wọn, FOG, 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 kálukú pòórá.
Bẹ́ẹ̀ náà sì fún wa lórúkọ àléébù míì gbogbo. Wọ́n lè sọ pé Margaret Thatcher, oríṣiríṣi orúkọ bẹ́ẹ̀. Àwọn àtàwọn ti ń kó wọn níjàánu pé ìwà àbàjáde má fọwọ́ kàn.
Kí á náà orúkọ
Margaret Thatcher ní, mo sì gbà bẹ́ẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Àtoríṣe òṣùwọ̀n ṣe ní olùkọ́ jẹ́.
Ẹ ṣeun púpọ̀.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun Hasan.
Ó Bímbọ́.
Ẹ bá mi dágbére fáwọn aráalé.
Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Káàárọ̀ Oòjíire tẹ́ tún darapọ̀ mọ́ wa jẹ̀gbádùn ètò tòní. Bẹ́ẹ̀ ni lórí ìkànnì alálùbáríkà Kaftan Television Yorùbá náà ni àwa tẹ́ tí ń wò wá. Èmi nírètí wípé ẹ̀yin náà wà pẹ̀lú wa níbí, bẹ́ẹ̀ ni ẹ̀yin náà ń ṣàfojúsùn ayé tó rẹwà lórí ètò tòwúrọ̀ yìí. A ò ní fẹ́ kó jù báyìí lọ lélẹ́yìí tó máa fi di ọ̀la láyọ̀, ire àti àlàáfíà, òun náà ni a máa pàdé o. Olúwaṣeun ọmọ Hasan ló kí i wípé ó dìgbà.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti bá ní gbádùn ètò tòní. Ní gbogbo ohun tí àwọn àlejò wa ti sọ, eléyìí tí ó kàn wá níbẹ̀, ẹ jẹ́ ká dì í mú kí a sì ṣe àwọn àtúnṣe tó tọ́, torí pé ọjọ́ ọ̀la àwọn ọmọ wa, àwa la gbọ́dọ̀ bójútó nídàáyé o. Bẹ́ẹ̀ ni, torí ọjọ́ ọ̀la, nígbà tí wọ́n bá wẹ̀yìn wò, èyí tó bá dúpẹ́ nínú wọn lọ́wọ́ àwọn òbí wọn yóò mọ̀ pé kódà òbí òun ti ṣe takuntakun. Àmọ́ eléyìí tó bá wẹ̀yìn wò tó dàbí ẹni pé ó dàbí ẹni pé òbí rẹ̀ ó ní ò gbọ́ wọ́n sáwo ìtọ́jú àti ọjọ́ ọ̀la rẹ̀, inú rẹ̀ ò ní dùn, ẹ̀rí ọkàn rẹ̀ yóò sì máa ṣe èyí tó bá tọ́ tò. Ìpé ìpéjú òun náà ni àlàáfíà. A ò rí jù báyìí lọ lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Bímbọ́ Ògúngbè òun lorúkọ mi. Jẹ́ títí di àkókò tí a tún pàdé, àdúrà mi ni pé àánú Ọlọ́run, ojú rere ìpamọ́ àti ìpèsè rẹ̀ kò ní ká kúrò lórí wa o. Ẹ ṣeun, ó dìgbà kan náà.
Àìrí àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire,